Nǹkan kan ń dùn mí tó dẹ̀ ń dùn máwọn kan wà láàyè. Ẹ̀yin èèyàn, ẹ béèrè pé kí nìkan tó ń dùn mí tó ń dùn máwọn kan. Níbi ṣe bá yín sọ̀rọ̀ yìí, dollar rate, nítorí pé mo ṣe fídíò ní dollar rate ní ọ̀dọ̀ tiwa lamẹ́ríkà, $1 to 1,000. Ẹni tó bá send the common just $100 ń sìn, $100 á gba ₦100,000. $100 tó yẹ pé tí o bá mú wọ store, o lè ra shirt méjì péré kó tán síbẹ̀, if not ẹyọ kan gan kó kàn gba change $100. Àwọn kan wá ń ṣe happy Independent Day. Mi ò ní bú yín torí ibi tó kọjú sí yín nìyẹn. Mo nígbàgbọ́ pé a lot of people yín tẹ̀ ń ṣe happy Independent Day yẹn, inú yín dùn, ẹ̀ ń rí ńlá, ẹ̀ ń lábẹ́, ẹ̀ ń muta, ẹ̀ ń buta, ẹ̀ ń jẹ pọ̀nmọ́ tó láta, ẹ̀ ń mu kámbíà. Ó dàbẹ̀ pé ó look stupid tí bá ń sọ ni, but I know it's even stupid. Ṣé ní àwa yìí kò yẹ káwa máa sọ̀rọ̀, but bọ́lá ṣe dá ẹ̀mí ni. Kò yẹ kémi tiẹ̀ máa dúpẹ́ lórí ọ̀rọ̀ Nàìjíríà, but tó ń dùn mí pé ìlú bàbá mi ni. But a lot of people máa wò pé kí ló kàn máa yìí, ó kàn mí, ó ṣẹ̀wò, ó ṣẹ mọ́ mi lára. Nàìjíríà go better, Nàìjíríà go better. Lọ́dún wo ló fẹ́ better? Wáyé táwa Nàìjíríà, àwọn ọmọ Nàìjíríà ta ṣe ń deceive ara wa. Àwọn kan tó ń kóra wọn, wọ́n lọ ń ṣe kinní kan ní Amẹ́ríkà bíi lánàá, wọn láwọn kinní kan Èkó kinní kan, wọ́n ṣe kinní ẹni wọ́n kàn pa mí ni, just because a lot of people nínú wa a wà nílùú òyìnbó, ẹlòmíì ti rí jẹ́ orí mu, ó ti believe pé ayé ti pa ẹ́ síbẹ̀, but ẹ think about àwọn tá a gbé sílé. So tí bá send $1,000 sí, that's ₦1 million. Ẹ̀yin èèyàn mi, ó dàbí pé ẹ̀ bá mi rò ó. Bẹ́ẹ̀ ṣe ń ronú ó yàtọ̀ sí bí ọ̀pọ̀lọpọ̀ ṣe ń think. Thinking faculty oníkálukú wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Now $1,000 is ₦1 million léni eléni. Ẹ lọ sórí Tap Tap. Anybody go to Tap Tap and check it. $1,000 tó bá kàn sẹ́ni just 1,000 yẹn dàbí pé kéèyàn sẹ́ni ₦1,000 ni o, nítorí wọn báyé jẹ́. Ẹ wá lọ sórí Tap Tap, kẹ wá, ìwọ tó bá wà lamẹ́ríkà, lọ sórí Tap Tap, kó kàn rí, kó kàn Google ẹ̀, is 1,000. Tí o bá sí pé mi ṣe fídíò ni, mi ì bá fi hàn yín. Gbogbo ẹni tó wà lóyìnbó ló yẹ kó listen sí kíní kẹ bá mi ṣe àì. Eléyìí ò ṣe nǹkan tó dáa. Àwọn èèyàn wá ní láti call àwọn gọ́ọ̀mẹ̀ntì wa to order. If not, nǹkan máa máa bàjẹ́ sí ni, nǹkan ò lè dọ́gba. Tá bá continue yìí pé ká máa wò báyìí, nǹkan ò lè dọ́gba. Nàìjíríà go better, Nàìjíríà go better. Wọ́n ta epo ní 220, epo ti lọ wọ 600 to 700, if not more than that. Wọ́n ta rice tẹ́lẹ̀ ní 22,000, rice ti wọ ₦50,000. Ṣé ilé ayé nìyẹn? Ṣé ilé ayé nìyẹn? Àdé sọ pé Nàìjíríà ò lè better. Kò ń ṣe pé mò ń ṣe pé ó dìgbà tí a bá rí olórí, gbogbo àwọn olórí tá a nífọ̀ọ́ náà wọ́n ti ẹ̀pọ̀ wa. Ìdí tí mo dẹ̀ tí mẹ̀ tí fẹ́ sọ̀rọ̀ lórí bàbá Bọ́lá Ahmed Tinubu, mo mọ̀ o. Mo ti sọ fẹ́yìn èèyàn mi, ẹ̀dẹ̀ rò pé mo ń ṣeré. Mo ní màá dúró oṣù 6 sí oṣù 8. Now màá wo ibi tá à ń lọ. Ẹ wo àti ìgbà tí bàbá wa Bọ́lá Ahmed ti wọlé, wọ́n ní kàkà kí nǹkan kó rọ̀ kó wálẹ̀, èmi rò pé ó yẹ kó máa já wálẹ̀ bíi rọ́bà ni. Kíní yẹn tún háì sí. Adẹ̀ ń pariwo Nàìjíríà go better, adẹ̀ ń ṣe happy Independent Day. Independent òfowó là ń ṣe. Níbo làwọn ọmọ Nàìjíríà ń kọrí sí gan? Ó dùn mí pé mo tún ráwọn èèyàn tó sì ń post ẹ̀ pé a ní happy Independent Day. For what? Nàìjíríà go better, wọn tí bí aláya bàbá mi go better o. Nàìjíríà go better mi sọmọ 63 years o. Èyí tẹ́ ẹ bá jẹ́ 63 years lórí péjì yìí, èrè wo lẹ ti ní lórí Nàìjíríà tó ń ṣe pé omi àti ara yín àti ẹ̀jẹ̀ ara yín lẹ fi ń fún omi? Tó bá send $2,500 sí lẹ́sìn, 2.5 million. That is exactly nǹkan tí mo ṣe sọ́nsìn. Bag of rice is 53,000. Could you imagine that? $1,000 lásán tó bá send ẹ̀ sí lẹ́sìn, 1 million ló bá fi gbà. Nísìn gbogbo àwọn artist wa náà ti di, àwọn náà ti di olóṣó orí Facebook. Tó bá lólóṣó, olóṣó ti yàtọ̀. Ẹjẹ́ ìsòótọ́ fún yín o. Kò ń ṣe olóṣó pé wọ́n fi ìdílẹ̀ mọ́ o. Wọ́n ti dolóṣó lórí TikTok. Oṣó orí TikTok kì í ṣe ó le jù bẹ́ẹ̀ lọ. Ẹ fún mi coins, ẹ máa rí ọdọ́ máa lóhùn ẹ.
Ẹ ọmọ mi ò ní wálẹ̀, ò ní fòrò, ò ní ṣe kinní kan. Ọdún wo ló lórí burúkú wọn fẹ́ ṣe ẹ̀dà? Ìdá bá ti bí ìyá ẹ̀dá nu wọn kó tákù mi kí n fọpọ̀ rí ẹ̀ fún. Ọdún wo náà fẹ́ ṣe ẹ̀dà? Orí TikTok ní kùránsì, orí TikTok gbogbo àwọn artist wa gan, àwọn gan òdúró bì kankan mọ́. Tó bá wá yá, artist kan á wá síkì. Èyí náà wò níjọ́ tá a ti wà nílùú Nàìjíríà, fútbọ́là Nàìjíríà wa tá a ní, àwọn artist wa bọ́n bá ṣe tó ṣe start o, at the end of the day wọ́n máa bẹ̀rẹ̀ sí tọrọ owó gbẹ̀yìn ni. Ẹ wo artist wa, mi ìrírú ẹ̀ nílùú yìí. Àti délùú iná ó ṣe díẹ̀, kì í ṣe kèrèmí. Tó bá jọ́dún 10 gan la lò, ọ̀gá ni wá, a tún wá ti lò èyí tó gun ojogún ọdún lọ. Ẹ wo àwọn artist Nàìjíríà lẹ́nu yìí, ẹ wo gbogbo, ẹ jẹ́ kí tó bọ́ sórí àwọn tó ń ṣeré ìtàgé fún wa. Ẹ wo àwọn tó ń gbá bọ́ọ̀lù tó máa ń sáré 100 meters, tó máa gba golden jubilee, tó máa gba golden cup, tó máa gba golden boot. At the end of the day, ẹ máa padà dáwó fún wọn lórí Facebook gbẹ̀yìn ni. Ṣé ìlú nìyẹn? Nǹkan tí wọ́n dẹ̀ ń fún wọn yìí ó worth millions, tó jẹ́ pé Nàìjíríà mọ iye tó worth all these things tó gbà yìí sìn. Ẹlòmíín sẹ Ọlọ́run ló mọ̀ bóyá golden cup tó fún wọn, bóyá ó fi mu kọ́fì sìn ni. Àbá tó wá kúrò lórí yẹn, ẹ imagine kẹ bọ́ sórí àwọn tó hàdí eré ìtàgé, tó ṣeré ìtàgé fún wa, tó yẹ pé wọ́n ń dẹ́rìn pòṣónú. Lóòótọ́ mo ti sọ̀rọ̀ kan sẹ́yìn, wọ́n ń dẹ́rìn pòṣónú gbogbo wọn sí. At the end of the day, wọ́n máa bọ́ sórí Facebook, wọ́n máa tọrọ owó fún wọn ni. Ìjọ wo lẹ́yìn ti rí artist Nàìjíríà, artist Amẹ́ríkà tó wá dídàkudà bẹ́ẹ̀ yẹn? Ẹ wò ó, èmi ò mọ ibi tí ìlú Nàìjíríà lọ o. A kàn getting worse and getting worse ní. Ìgbà tí Jonathan wà ń bẹ̀, wọ́n ṣe pé wọ́n ní láyé Yar'Adua, ayé Yar'Adua ò da àfọ̀fìrì. Àtúbọ̀ sórí Jonathan, àwọn Jonathan tún ní ayé Jonathan ò da, ìgbà kan ó pè àwọn kan kò pè àwọn. Àtúbọ̀ sórí bàbá Aláwùsá yìí, Buhari, wọ́n tún ní Buhari is better, is kìíní kan. Ó ti bọ́ sórí ìbọn, ti tún bọ́ sórí Yorùbá ẹgbẹ́ wá sí, ó tún wọ́ọ̀sì sí ni. So ẹ fi yé mi pé tí the more we change our government, the more the country is getting worse. Is that what you guys are telling me? Ah, Ọlámilékan, mi ò mi ìgbọ́rú eléyìí o. Kúnlé Adénìkẹ́, mi ìgbọ́ irú eléyìí rí. How long la fẹ́ fi ṣe eléyìí dà? How long la fẹ́ fi ṣe dà? Mi ìmọ̀ọ́mọ̀ ṣe ní fídíò ni, mo kàn fẹ́ sọ̀rọ̀ inú wọn bá ní kí ló ṣẹlẹ̀ gangan. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe Nàìjíríà go better, tẹ́ ẹ ṣe happy independent, ẹ kàn ń waste time yín ni. Bí o mọ ọdún tẹ́ ẹ ń rò débẹ̀, a jẹ́ pé ìlú yẹn favour yín ni. If that country did not favour you for anything, tó o bá rí nǹkan kan jẹ ní under ìlú yẹn, tí ìjọba yẹn ò ṣe nǹkan kan fún yín, why tẹ́ ẹ ṣe happy independent? Èmi ò rẹ́ni láti ṣá mi. Ìwọ tó bá wù ẹ́ kó bọ́ síbi kó bú mi, tí bá mú orúkọ ẹ̀, máa gbé ìyá ẹ̀ ṣe pé, máa gbé bàbá ẹ̀ ṣe pé, nítorí independent yẹn tó bá pò dání, àwọn ò ní sákò olù bàbá wa. Bẹ́ẹ̀ ni, but no job discuss. Àwọn ń kawó, à ń jẹun. Even níbi gan náà sí, tó bá fẹ́ ra rice tá a rà ní kínní, òun náà tí wọ́n bá lè fi wé tí Nàìjíríà always times two, times three, times four. Èló ní dọ́là yìí kó tó di pé bàbá Bọ́lá Ahmed wọlé? À ń pariwo subsidy látijọ́ yìí. Ṣé subsidy yìí náà ló wá jẹ́ kí gbogbo nǹkan máa wá increase? Anyway, wọ́n láwọn ní good news fún yín. Wọ́n lọ́n the six, we are waiting for that kí tó mọ nǹkan tí máa sọ. Wọ́n lọ́n the 6 of this month, in another 5 days, wọ́n ní bag of cement ó máa di 2,006. Ó máa dínà wí o. Bóyá òótọ́ ni, èèyàn kan ti congratulate, bóyá rọ ni. Ẹjọ́ dìgbà náà torí 5,000 náà ta cement. Mi tí ìrìbí tí nǹkan ti wálẹ̀ Nàìjíríà rí. Tẹ́lẹ̀ bá wálẹ̀, á gbé òṣùbà fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu. I will never greet anybody happy independent anymore. Mo máa ń ṣe tẹ́lẹ̀ bọ̀, mo rí i pé kò dáa. Independent wo? Independent òfowó là ń ṣe. Mo wà nínú group ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́ tí èèyàn kan ṣe happy independent, àwọn ayé wọn náwó gan ni pé ah, independent báwo, sẹ́yìn rówó ń bẹ̀ ni. Mo wá sọ fún èèyàn kan ní, mo ní ẹni tó bá ti pé 63 years nínú 1B, tó dẹ̀ ti gbé nǹkan rẹ̀ ṣe, tó dẹ̀ yẹ pé ó tún lọ́wọ́ ìjọba, tó ṣe pé ó tìrágá, ó làágùn, ó ṣe wàhálà, obìnrin bímọ sìn, tó bá lọ ṣọ́ọ̀bù ẹ máa wo ni. Àwọn kan sì tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, tó ń ta aṣọ, tó ń ta pineapple ní ẹ̀gbẹ́ kọta. Lóòótọ́ àmọ́ pé it's not good for them láti tajà létí títì.
Wọ́n kó gbogbo oúnjẹ wọn, wọ́n kó sínú bullion van ńlá, àbí kí ni ẹ máa pe van wèrè kólẹ̀kólẹ̀ yẹn náà kó sí. Mo dẹ̀ wà 99.9% pé àwọn people yìí máa lọ sí àkíní yẹn lọ́fíìsì wọn ni, because they will never return it back. Ṣé ilé ayé nìyẹn? Ìjọba ẹ, kí lorúkọ bàbá wa tó wà lórí oyè ní, kí lorúkọ governor ẹ, Lagos State governor yìí? Ẹ provide fáwọn èèyàn. Tẹ bá tún provide, tálíkà ò lè rent ṣọ́ọ̀bù láyéláyé. Tálíkà ò lè rent ṣọ́ọ̀bù láyéláyé, mẹ̀kúnnù ni. Sanwó-Olú, ẹ imagine sìn now, ibi tí wọ́n mo ti rí kíní yẹn tó ń ta pineapple, ọ̀pọ̀ òyìnbó tó ń ta nǹkan kan oríṣiríṣi, cucumber, iṣu lóríṣiríṣi, àwọn ọjà ńláńlá tí oníkálukú kó lẹ̀, tó yẹ pé nǹkan tí wọ́n ní láyé wọn láti fi succeed, láti fi tọ́jú ọmọ, ẹ̀dẹ̀ kó gbogbo ẹ̀ kó dànù. Before you can do that, ẹ kọ́kọ́ provide fún city náà. Tẹ́ bá tún wá provide ṣọ́ọ̀bù fún wọn gangan, ṣọ́ọ̀bù yẹn ò ní wà available fún tálíkà. Why tó ṣe jẹ́ pé the rich also rich, also rich ni? The rich must be rich, the poor must be poor. Ẹni tó bá tún ṣe jẹ́ jáde gan, ó tún máa getting poor ni. What kind of country is this? Question ni mo kàn béèrè o. Ẹni tó rich máa máa rich lọ nílùú Nàìjíríà, ẹni tó poor máa máa poor ni. Àwọn tó tún jáde báyìí, ẹ̀yìn náà máa wà. Gbogbo àwọn student tó bá gbọ́ kínní, tí ò bá lè love and like, ó gbé wọn ṣépè wà láìtàláì. Olúwa tọrọ ẹ̀jẹ̀ ni. Ìyá ẹlòmíì ṣolóṣó ni o. Ìyá ẹlòmíì ṣoṣo ló fi rán ọmọ lọ school, ó ṣe àgbèrè. Àwọn àgbèrè àgbàlagbà kan wà tó yẹ pé okó kò mẹ̀tọ́ náà máa dó, ó ṣe àgbèrè ló fi rán ọmọ lọ́lẹ̀wé. Ẹlòmíì tójúbọ̀ nǹkan tó yẹ kó tójúbọ̀ rán ọmọ lọ́lẹ̀wé, àwọn náà wá jáde tán, wọ́n dẹni tó yẹ pé at the end of the day, oògùn owó náà ṣe. Gbogbo àwọn obìnrin tó jẹ́ wife material, ẹ lè mú obìnrin 10 lẹ́sìn kẹ bá seven nínú wọn, ó kéré jù, àní boyfriend mẹ́ta, mẹ́rin. Kí ló fà á? Ó fẹ́ live life ẹ̀ ní náà, torí tí kò bá ní boyfriend méjì, mẹ́ta, mẹ́rin, kò lè wà ókè. Èyí tó ń gbé Jẹgún fẹ́ gbé Ajégúnlẹ̀, tó ń gbé Ajégúnlẹ̀ fẹ́ gbé Kòòdù, èyí tó ń gbé Kòòdù fẹ́ wá sí Sùúrùlérè, ẹni tó ń gbé Sùúrùlérè fẹ́ lọ sí Lagos Island, ẹni tó ń gbé Lagos Island fẹ́ lọ sí, ó fẹ́ lọ sí Ìkẹjà. Irú ayé wo nìyẹn? Irú ayé wo nìyẹn? A lot of people wa a kò ń ṣe happy independent for what? Independent my food. Àwọn ṣe rí gbogbo kíní náà bó ṣe ń takùn nílùú òyìnbó náà nìyẹn. Tó bá dẹ̀ tí ì ṣe mistake kan, ẹ wo ìlú òyìnbó sìn, tí èèyàn kan bá ṣe mistake já sẹ́nu mọ́tò níbì kan, wọ́n á ti wò pé security ibẹ̀ yẹn ò tó. Tẹ́ bá máa fi rí ọ̀sẹ̀ 2, wọ́n máa mú nǹkan kan tó yẹ pé irú mistake yẹn ò ní wáyé mọ́. Tó bá ń yìnbọn ládùúgbò kan, security ibẹ̀ wọ́n máa hard ẹ̀ ní kò ń ṣe lọ́dọ̀ wa. Ìjọba wa máa ṣe bẹ́ẹ̀ pa ọ̀rẹ́ òkè. Ẹ jẹ́ ń gé sí kankan. Èmi náà ti sọ́rí o tí mo bú àwọn ìjọba lórí omi. Tí omi tí tsunami bá ya ní ẹni ìlú, anybody ò nídìí láti bọ́ ẹnì kankan mọ́. Èyí tó ṣẹlẹ̀ New York yìí sí wọn tí ìrójú tu ẹ̀. Àròlé, did you see it? Oníkálukú yẹn lọ sí Àjàsẹ́rà àbí kẹ́ lọ sí CNN, kẹ́ wo nǹkan tó ṣẹlẹ̀ ní New York sí New Jersey. Millions of cars, kò ṣe thousands o, millions of cars ló wọ omi. At the end of the day, àwa la máa tún lọ rà ní Copart o, mọ́tò omi yẹn. Nàìjíríà náà ń gbé bọ́, Ọlọ́run níjó bàjẹ́ o. But ẹni tó bá fẹ́ kó gbọ́, ẹni tó bá fẹ́ kó gbọ́, ọ̀sìnwín gbà láwa tá a bá ń ṣe kọ́ńgá, tó bá ń ṣe happy independent. Mi ò kí nobody. Gbogbo ọ̀tọ́ gbé tó ṣe fún mi, mo kàn dá wọn lóhùn ni. Mo wá forí kọ, mo fi orin, mo wó ní òṣùpá ẹ̀mí rí. Nàìjíríà go better, e go better lọ́dún kejì lọ́jọ́ wo? Nàìjíríà yóò better nìsín. Ẹ mọ̀ ìgbà tó ṣùpá ti kọ́ Nàìjíríà go better, mi tí ìlàlà pé máa kú òlé tó ti sọ pé Nàìjíríà go better. Mo jáde secondary school náà ti sọ pé Nàìjíríà go better. Mo jáde secondary school ní 1986 up till now, gbogbo àdúgbò tí mo ti lọ school àti tí mo lọ lẹ́kọ̀ọ́ àti tí mo lọ yọ, the same ló wà. Ẹ̀dẹ̀ ní Nàìjíríà go better. Ẹ sí 1986 sísè, how old is that? Ẹ imagine pé kéèyàn jáde secondary school ní 1986, how old? Ẹlòmíì tó wò wá mi wọn ò tí ì bí. Mo guarantee ẹ, wọ́n ì bí. Ẹlòmíì tó wò wá bí báyìí, wọn ò tí ì bí náà. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀. Kó yọ kọ̀ dàbẹ́ pé funny ni, kò funny, wàláì. Tí hours train lásán ní New York, tẹ bá rí nǹkan tó dálẹ̀ irú yẹn, ta lẹ fẹ́ bú? Ẹ̀ lè bújọba tó rọ́ lọ́n ti fi omi ọ̀hún ti sọ pé omi ló máa pa ayé rẹ́gbẹ̀yìn. Èmi náà ti bú àwọn gọ́ọ̀mẹ̀ntì rí ní Nàìjíríà. Mo ṣe wá rí pé èèyàn ní láti bú gọ́ọ̀mẹ̀ntì tó Ọlọ́run bá ti fẹ́ ṣiṣẹ́, á ya bo anywhere ni kọ́lọ́ má jẹ́ kó kankan nínú wa ni. Nàìjíríà go better yẹn títí dì sí kò better o. Àwa náà ti ń lọ wo bí 60 lójú o. Nàìjíríà go better dẹ̀ náà ń pariwo, kò dẹ̀ better dì sí. Òṣùpá tó kọ́ ni yẹn, ó kọ́ ó kọ́, ó dẹ̀ mọ̀ nǹkan tó ṣe lẹ́yìn kẹ́ kóníkálukú yìí. Ẹ̀yin tẹ́ ń kíyàn happy bí ẹ̀kọ́ kí mi happy independent máa gbé ṣépè ni. Àní ọ̀nà school tí mo lọ last, tí mo ti finally lọ last ní Asarudin, ọ̀nà yẹn, títì yẹn kò dá di bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ọ̀nà yẹn ò dá di sí náà. Wá ṣe happy independent. Mo kàn wọ́n àwọn tó ṣe happy independent, happy independent. Mo kí ló ń ṣe àwọn people yìí? Independent tí yóò dá, tí wọ́n dọ́là ti di 1,000 to 1 lórí tap tap, tó yẹ pé tí a bá tún fẹ́ ṣe lẹ́kọ̀ọ́ sí bí $1,030, I mean ₦1,030, ₦1,040 ní black market. What is, kí ló ń ṣe wá gan? What is wrong with us? What exactly is wrong with us? Inú wa wá ń dùn. Ará Amẹ́ríkà ń sìn, ó bá fẹlá tó bá ju 1,000 sákàǹtì báyìí sìn, 1 million ló máa fi gbà. Ẹ imagine 1,000 tí ó jẹ́ pé 1,000 equivalent to ₦1,000 ló yẹ kó jẹ́. Mo lọ́rẹ̀ẹ́ kan tó délùú yìí ní 1990. Ó ní bàbá òun máa ń lọ ṣẹ́, bàbá òun máa ń ṣẹ́ owó fi ránṣẹ́ sí òun lamẹ́ríkà ni, níbi tí agbára owó wa dọ̀ ní 1990, 89 to stroke 1990. Olúwa lè máa wò mí lórí ibi ìsìn. Ó wá di pé tíjọba wa bá ti wọlé, kò sí pé ìjọba kan wọlé nǹkan da, ó máa máa háì ni, ó máa máa háì ni. Látàyè Ọbásanjọ́ títí di bá ṣe wà yìí, nǹkan ò wálẹ̀ rí. Nǹkan kan tó lè wálẹ̀ láyé yìí ní Nàìjíríà, oko ni. Oko nìkan ló lè wálẹ̀. Wà láìtàlẹ̀, oko òun nìkan ló lè wálẹ̀ ní Nàìjíríà. Nǹkan ẹyọ kan tó máa lé sókè tó máa wálẹ̀, olóko. Lẹ́yìn yẹn, kò sí nǹkan míì tó lè wálẹ̀ Nàìjíríà mọ́. Kò sí nǹkan kan, òkè ni. Wà láìtàlẹ̀, ó kàn dàbẹ́ kó funny ni, kò funny. Nǹkan ẹyọ kan tó le tó ń wálẹ̀ nílùú Nàìjíríà, olóko lẹ́kọ́. Tó bá ti da tọwọ́ ẹ̀ lẹ̀, ó máa wálẹ̀. Epo ò wálẹ̀ látọdún tó ti fowó sí o. Iyọ̀ ò wálẹ̀ o. Ẹ̀mọ ìtẹ́ ìrà àpò ráìsì o. Ẹ̀mọ ìtọ́ ń ta ata láńbébé, ẹ̀mọ yẹ o. Iyọ̀ tó ń dì sí lálọ́, ẹ̀mọ yẹ o. Pure water tó jẹ́ pé ní gbogbo last 3, 4, 5 years tèmi ní, pure water is ₦20, ₦20. Ẹ lè rí pure water àmọ́ pure water ti di 200. Ó tọ̀nà kú ẹja sòtọ̀rọ̀. The only thing tó wálẹ̀ ní Nàìjíríà lẹ́ni, ìsoko. Queen Omo, I'm serious about this. Ìkọ́ ẹyọkọ tó wálẹ̀ nìyẹn. Ok, mo sì wà ní Nàìjíríà ní 2 months ago. Epo tí mo rà is 500, no, 480 ni mo repo lẹ́kọ̀ọ́. Ìgbà tí mo dọ́ ìlú bàbá mi, mo repo ní 510, yeah, 520. Kàkà tí epo yẹn kó wálẹ̀, epo yẹn ò mà wálẹ̀. Ẹ wá ní Nàìjíríà go better, ẹ dẹ̀ ń kọrin. Gbogbo àná dẹ̀ ń ṣe Nàìjíríà go better lórí irọ́. Tó bá ti ní happy independent yẹn, máa type síbẹ̀ pé lórí irọ́. Ẹni pé wọ́n máa straight. Honestly, my sister, it's true, but ṣọmọ èmi kàn máa ń like láti sọ̀rọ̀ mi because ọ̀rọ̀ mi gbà mí ò máa ń fọ́ ni mi mọ̀. Nàìjíríà ò better o. Happy independent lórí irọ́. Ifá tó lè ṣe, mo parọ́ ni bàbá mi? Lórí irọ́ ni, lórí irọ́. Kò sí nǹkan kan tó wálẹ̀ ní Nàìjíríà. Tó bò bá lé, òbò yẹn máa rọ̀. Bókó bá lé, oko máa rọ̀. Kí la wá ń bá ká bọ̀ lẹ́yìn yẹn? Kò sí nǹkan tó tún wálẹ̀ mọ́. Ẹni tó bá mọ nǹkan tó tún wálẹ̀, kó sọ fún mi. Tèmi mọ̀ pé nǹkan tó lè wálẹ̀ láyé ni pé kò lè kó dá tọwọ́ ẹ lẹ̀, kó dẹ̀ rọ̀ wálẹ̀, ó tán. Àwọn kì í pariwo Nàìjíríà go better, Nàìjíríà go better my foot. Ọlọ́run àjẹ́ pẹ́ kó, Ọlọ́run ní jẹ́ kó pẹ́ kó tó yé wa. Tí ò bá tí di tí àwọn ọ̀dọ́ ò bá tí gbé ogun wá, mi rò pé lu yẹn lè balance. Ó dìgbà tí ọ̀dọ́ tó bá fi ogun tó di pé ó di wàhálà. Kí ló ṣẹlẹ̀ gangan? Irú ayé wo nìyẹn? Ẹ wo, èmi ò kí happy independent. Àkúùyà, àkúùyà olùrọ̀ tá a wà. Àkúùyà ẹ ò ẹ tó bá tiẹ̀ máa mú èmi sí àtúrà yìí, torí ní wọ́n fi mí inú jẹ́ẹ̀dì tẹnu mi náà ni máa sọ, because torí àti Lórí òdodo kó tákù wọn ká tiẹ̀ rí kọ́ tiẹ̀ mọ́ ẹnìkan kó dúró pé nǹkan yẹ máa record mi, mo fẹ́ tún sọ. Kéèyàn á kú lórí òdodo kó better ju kéèyàn kú lórí irọ́ lọ. Ṣé lórí irọ́ kọ́? Lórí irọ́, lórí irọ́, 63 years old lórí irọ́, 63 years old, 86 ni mo parí school. Àárín nǹkan kan dì sí kò yàtọ̀. Kì í ṣe pé wàá lu òyìnbó, ṣé ìjọba ló fẹ́ mi lówó ti fi wá ni? Mò ń dátajà mi ní ìjọba ò ní nǹkan kan tó fún wa. Oníkálukú struggle, gbogbo ẹ tó wà lu òyìnbó struggle ni. Àwọn tó gbọ́ tán gba kínní student loan wọn gan wá, ìyá ẹlòmíì ò tí ì rówó yẹn sọ̀tọ̀ kí làwọn bá ká ó dàbọ̀ jàre.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.